Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Nǹkan tí mo fẹ́ sáré attend sí ni àwọn kan tó sọ fún mi wípé méjì ni àwọn obìnrin kan tó ní why tí mo ṣe sọ pé ash osh wípé kò okó understand ẹ̀ ṣe rí ash osh, ah, give me harder. Okó máa understand, á dẹ̀ appreciate, I appreciate ẹ̀ nígbà tí okó wà tó okó wà young, you understand? Bóyá ọkùnrin tó wà between 25 and 35, gbogbo àwọn pé kọ́bìnrin kọ́ rí pátá obìnrin lásán, tó bá mú fìràn, tó bá rí pátá obìnrin lásán, ó lè jẹ́ kókó wọn le. Tóbìnrin bá kọjá níwájú wọn lásán, ó lè jẹ́ kókó wọn le. Tó wọ́n bá ń dó obìnrin, tó obìnrin bá ń ṣe hush hush hush, ó lè jẹ́ kókó wọn le. Ṣe rí bí age bá ṣe ń increase, tó ti ń lọ síbi nígbà yẹn, nígbà tí ọkùnrin náà bá wà younger, tó wà between 25 and 35, resolution period wọn àti refractory period wọn náà lè gbà bí 15 minutes, 20 minutes, 25 minutes. Tó kí ni resolution period? Period tí ọkùnrin máa fi ń relax, tí wọ́n bá dóra wọn tán lẹ́ẹ̀kan kó tó lọ ṣe second round. But tó bá ti ń wọ bí 45, 4, 50, resolution period wọn náà á tún máa increase sí bí 45 minutes, one hour. Ní time tí obìnrin bá ti between 45 and 60, àwọn nǹkan tó ń ṣàkóbìnrin ọkùnrin nígbà tó wà younger kò lè ṣàkẹ́ mọ́ nígbà yẹn. Effort tí obìnrin tó bá wà pẹ̀lú ọkùnrin 45 to 60, effort tó máa put in kí okó ẹ̀ tó le, kókó ẹ̀ tó lè ṣe dáadáa, kò ń ṣe the same effort ní obìnrin tó bá ń fẹ́ tó wà between 25 and 35 máa put in. Ọkùnrin tó wà between 25 and 35, tí testosterone wọn, gbogbo ara wọn sì ń ṣiṣẹ́, tó sì wà very agile, ó ṣeé ṣe pé ordinary kọ́kọ́ rí line pátá nídìí obìnrin lásán, okó wọn á le. Kọ́kọ́ rí pé cleavage obìnrin lásán, okó wọn á le. Tẹ bá ń gbọ́ tí ọkùnrin bá ti ń sọ pé oúnjẹ wo la jẹ rí, oúnjẹ wo la jẹ rí, arúgbó ṣe gerí, kẹ́tì mọ̀ pé ó ti ń rẹ ìjà wọn nìyẹn. Tọkùnrin bá ti ń sọ pé oúnjẹ wo la jẹ rí, arúgbó ṣe gerí, tó máa rí ẹ, tó máa mọ́jú báyìí, wọn á rí obìnrin aṣèwà. Tẹ bá ti tọkùnrin bá ti rí tó bá ti ń jó níwájú ọkọ ẹ nínú ilé, ọkọ tẹjọ fẹ́ra yín látàárọ̀, tó ti wá ń gbẹnu dé bí ẹ̀yin méjèèjì ti jọ ń dàgbà pọ̀, tó dẹ̀yìn tó wá ń jó níwájú ẹ̀ nílé, tó ti ní báyìí, kí ni kó ti mọ̀ pé ó ti ń rẹ̀ já ẹ̀, libido ẹ̀ ti ń drop. So gbogbo tí libido ọkùnrin bá ti ń drop bẹ́ẹ̀ yẹn, extra effort lobìnrin máa put in tó lè jẹ́ kí okó ọkùnrin máa le. Ìgbà tí ọkùnrin wà between ní wà ní 25, 30, in his 30s, àwọn nǹkan kéékèèké á sì máa jẹ́ kára ẹ̀ máa ṣe gírírírírì. Bẹ̀tọ́kùnrin tó bá ti ń dàgbà sí 45, 40, 45 to 50 and above, àwọn nǹkan tó rí tó ń ṣàkẹ́ ní kékeré kò ní ṣàkẹ́ mọ́. So ó ṣeé ṣe kẹ́ pé nígbà tẹ́jọ fẹ́ra yín nílẹ̀, nígbà tó sì kéré, tó bá ń ṣe hush hush hush, ó lè máa move ẹ̀. But ìgbà tẹ́ bá ti dípẹ́ tí jọ ń dàgbà pọ̀, o nǹkan tí tó generally àwa tá jẹ́ Yorùbá, òbò okó, orúkọ ẹ̀ ló dùn jù là ń pè. Lọ wá orúkọ tí wọ́n ń pe òbò àbí okó. Tọ́kọ ẹ bá jẹ́ Haúsá, tí wọn náà jẹ́ Haúsá, tẹ́ bá jọ ń dóra yín, ṣe ni kó máa ṣe wáyó àlà dórí yakari, wáyó àlà dórí yakari. Ó mi pé yé o, òbò mi ti kú o, òbò mi o. Ṣé mọ̀ tó bá jẹ́ pé ẹni tó gba Haúsá pé òbò ní èdè tí Haúsá ń pe òbò, má sọ pé punani, má sọ pé pussy. Ọmọ ní wáyó àlà dórí yakari, wáyó àlà dórí yakari, ah, bura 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 bura, yé bura bura, wáyó àlà dórí yakari, wáyó àlà dórí yakari. O ò lè pé bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé ringtone nìyẹn? Àwọn irú àwọn ringtone tó máa stick sí ọpọlọ ọkùnrin nìyẹn. Èdè ẹ̀ ló fi pè é, èdè Haúsá. Tó bá jẹ́ wípé Yorùbá, pé gbogbo Yorùbá, òbò okó. Torí ẹ̀yin tẹ́ ń béèrè pé tó bá jẹ́ pé òyìnbó, tó bá jẹ́ pé òyìnbó, wàá máa sọ pussy, wàá máa sọ dick, wàá máa sọ prick, wàá máa sọ punani, wàá máa sọ vagina tó bá jẹ́ òyìnbó. Bẹ́ẹ̀ tó bá jẹ́ Yorùbá ni, bóyá Ìjẹ̀bú, Ìbàdàn, tó bá lè tẹ́ bá jọ gbọ́ Ìbàdàn gan, tó bá lè pòbò, kó fèdè òbò, kó fi èdè Ìbàdàn pòbò. Bí irú tó bá jẹ́ Ìjẹ̀bú tó ní, ah, ṣé wàá pa mí nà ẹ́? Wọ́n èyí wọn irú okòwò wọn fi domi yẹn, irú okòwò wọn fi domi, wọ́n dòbò mi pa. Ṣé wọ́n dòbò mi pa? Olúfẹ́mi wíwí wọ́n bó dòbò mi pa. Irú okòwò wọn fi domi yẹn, irú okòwò wọn fi domi, wọ́n dòbò mi pa.
Òbò mi wọ̀n ẹ̀ gbóná, òbò mi wọ̀n ẹ̀ gbóná, òbò mi wọ̀n ẹ̀ gbóná. Irú àwọn nǹkan tó máa máa wà ní orí ọkùnrin yẹn nìyẹn, nítorí pé àgbà ti ń dé. Àwọn nǹkan tó ń ṣàkí wọn gbà tó wà ní kékeré bíi kò ṣàkí wọn mọ́, kò move wọn mọ́. So especially even ní ọmọdé gan, ó yẹ ká máa ṣe, but tó bá ti ń dàgbà, tó ti ń di pé arúgbó ṣogerí, oúnjẹ wo la jẹrí, ó ti ń rẹ̀jẹ̀ ọkùnrin nìyẹn tó bá ti ń sound bẹ́ẹ̀. So ìwọ obìnrin náà, wàá step up game ẹ, wàá lọ extra mile. Tó bá jẹ́ Jẹ̀bú, fi Jẹ̀bú pé wọ́n ẹ̀ dán nìyàn, wọ́n ẹ̀ dán nìyàn, wọ́n ẹ̀ dán mi, Àkànní, wọ́n ẹ̀ dán nìyàn, wọ́n ẹ̀ dán ni wọ́n. Mo máa gbádùn oko rẹ̀, Àkànní, mo gbádùn oko rẹ̀. Àwọn èdòbò mi, wọ́n èdòbò mi, wọ́n gbádùn oko rẹ̀, Àkànní, ó yá, wọ́n àgbà sí gbà. Èmi ò mọ bó ṣe ń sọ̀jẹ̀bù, wàá máa fi sọ irú àwọn nǹkan báyẹn. Tọkùnrin bá dájókòó, tó bá rántí, á máa fi ẹ́ rẹ́rìn. Bó dẹ̀ ṣe rántí yẹn, okó ẹ̀ á máa le. Bó bá jẹ́ pé Ìbò ni ẹ́, tó dẹ̀ jẹ́ pé okó Ìbò ló ń dó, wàá máa ní amúnà pọ́ngin, amúnà pọ́ngin. Amú ni Ìbò ń pe okó, wọ́n dẹ̀ ń pe òbò ní bóyá ọtí àbí oṣù máa oṣù oṣù ọtí ọtí ọtí. Wàá máa gbogbo irú àwọn igbe tó máa máa ké nìyẹn. Pàápàá tí ẹ bá ti jọ ń dàgbà pọ̀, tí ọkọ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ arúgbó ṣegorí, oúnjẹ wo la jẹ́rí alálàlálá, tó dúró, tó mọ́jú pẹ́rẹ́ sí ìdí ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tẹ́jọ́ ń fẹ́ra yín ní ẹ̀tẹ́ tíjọ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín, tẹ́jẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kó tó di pé bẹ̀rẹ̀ sí ní bímọ fúnra yín, kí ọmọ yín tó máa pọ̀, kó tó di pé òbò yẹn máa su, bóyá tó bá kọ̀ ti rí shape ìdí ẹ̀ báyìí, okó ẹ̀ máa ń le. Tó bá ti ń dàgbà sí i, àwọn nǹkan tó move ọkùnrin ò kí ń fẹ́ máa move wọn mọ́ tààrà, a máa máa ṣe something extra ni. So ìwọ tó yẹ pé shape pátá ẹ̀ ló ń rí, wàá di wípé wàá kọ̀ róró láìsí pátá lásán, ìrù adédé bọ́lẹ̀ níwájú ẹ̀. Ìwọ tó jẹ́ pé cleavage ẹ̀ ló move ẹ̀ tẹ́lẹ̀, ó ti di wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọyàn yẹn wàá papọ̀ báyìí síwájú ẹ̀ ni, tó máa máa rí ẹ̀, tó máa máa rí, ó máa máa rí tẹ́ pé kò ní sáṣọ lórí ẹ̀. Reason ni wípé àwọn nǹkan tó ń move wọn nígbà tó wà ní èwe, tó sì kéré, tó ọkùnrin bá ti ń dàgbà sí, àwọn kinní yẹn ò ní máa move wọn tààrà mọ́. So obìnrin láti máa ṣe any something extra, extra, extra. Tó bá ìwọ tó bá fẹ́ Haúsá, lọ kọ́ nǹkan tó ń pe okó. Tó bá mọ Haúsá sọ, tẹ bá ń dóra yín lọ́wọ́, Haúsá ni kò fi máa, èdè Haúsá ni kò fi máa mọ́ọ̀n, èdè Haúsá ni kò fi máa ṣe ringtone. Tó bá fẹ́ Haúsá, tí ìwọ náà gbọ́ Haúsá, èdè Haúsá ni kò fi máa ṣe ringtone. Tó bá fẹ́ Ìgbò, tó gbọ́ Ìgbò, èdè Ìgbò ni kò fi máa ṣe ringtone. Tó bá fẹ́ Yorùbá, tó gbọ́ Yorùbá, èdè Yorùbá ni kò fi máa ṣe ringtone. Gbogbo nǹkan tó bá dẹ̀ máa wà ń bẹ̀, orúkọ tí wọ́n ń pe òbò ní Haúsá, òun náà ni mo ti sọ fún yín. Wáyó Allah dúrì yakare, wáyó Allah dúrì yakare, oh wáyó wáyó Allah dúrì dúrì dúrì. Èdè tí wọ́n ń pe, nǹkan tó ń pe òbò ní Haúsá nìyẹn. Òun ni kó máa fi ṣe ringtone ẹ. Èdè tí wọ́n ń pe òbò ní Ìgbò, ọtí ọtí dàlú máa ọtí dàlú dàlú Emeka ọtí Emeka máa ọtí amu dàlú. Èdè tí nǹkan tí wọ́n ń pe òbò ní èdè tẹni tó ń dó ni kó máa fi ṣe ringtone. Tí ìwọ náà tí èdè tí wọ́n gbọ́ náà ni bẹ́ẹ̀. Tó o bá wá gbọ́, wàá lo general èdè tí gbogbo èèyàn gbọ́, òbò, okó. Tó bá dẹ̀ jẹ́ pé English nìkan náà ló gbọ́, English nìkan náà ni kò fi máa ṣe ringtone yẹn. Ló máa fi máa pé máa pussy, ó yá, fuck me well, harder, fuck me, fuck, fuck that shit harder, fuck it. O mọ̀ pé English nìkan ló gbọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ Haúsá ló gbọ́, Haúsá nìkan ni kò fi máa sọ, kẹjọ máa fi ṣe ringtone. Tó bá jẹ́ Ìgbò, Ìgbò ni kò fi máa ṣe ringtone. Bó bá jẹ́ pé Yorùbá, Yorùbá ni. Tó bá tún wá fẹ́, tó bá tún wá fi ata àti iyọ̀ sí, tó bá jẹ́ èdè irú Ìjẹ̀bú sí, èdè yẹn dùn. Oko rẹ̀ wọ́n, oko yìí wọ́n tóbi, wọ́n pa mí pẹ̀lú oko yìí, yé yé, wọ́n do mi, wọ́n do mi, mo ní wọ́n do mi, wọ́n do mọ̀ wọ́n, wọ́n do mọ̀ wọ́n, wọ́n do mọ̀ wọ́n, wọ́n do mi, wọ́n do mọ̀ wọ́n, wọ́n do mọ̀ wọ́n, ìbọn obomi wọ́n do, obomi wọ́n do. Wàá máa fi yo Jẹ̀bú sí, kò gbọ́rú ẹ̀, ó lè má fẹ́ ni tó gbọ́ Jẹ̀bú rárá. Tó bá jẹ́ Òǹdó ni, tó bá lè fi Òǹdó máa ṣe ringtone, máa ṣe àwọn ringtone yẹn, jẹ́ kó máa stick sí ọpọlọ ọkùnrin, pàápàá tí ọkùnrin bá ti ń wọ 45, 40, Tí refractory period ọkùnrin bá ti ń increase, libido ẹ̀ ti ń decrease nìyẹn. Tí ọkùnrin bá wà léwe, refractory period wọn máa ń kéré, ó lè jẹ́ bíi 15 minutes. The more tí refractory period bá ṣe ń increase sí, bẹ́ẹ̀ náà ni libido ọkùnrin ó ń decrease sí ni, because refractory period, at time tó lè ní sùúrù tára ẹ̀ má tún padà le. So tó bá jẹ́ pé ẹni tó yẹ pé under 15 minutes, 15 minutes tó dóòbò ẹyọ kan tó ara ẹ̀ ti ń le, tó ti ń di pé 25, 30 minutes, ó yẹ kẹ́ mọ̀ pé libido ẹ̀ ti ń wálẹ̀ nìyẹn, libido ọkùnrin yẹn ti ń wálẹ̀ nìyẹn. So àwọn nǹkan extraordinary tó máa jẹ́ pé ọkùnrin ó máa wà lọ́pọlọ ọkùnrin yẹn, tẹ́pẹ́ as much as a máa fight libido ẹ̀ tó ń wálẹ̀, kìíní yẹn a máa spring ẹ̀ up padà, òun lẹ máa ṣe. Nǹkan tí mo ṣe, torí èèyàn kan send voice notes kan sí mi lánàá, ó dẹ̀ sọ pé ó bá àwọn obìnrin sọ̀rọ̀ lórí platform mi, mo sì máa play ẹ̀, ó lè má jẹ́ sìn. Ó ní between 45 and 65, tí ìwọ obìnrin bá fẹ́ ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó tí ọkùnrin tó wà ní 45 and 65, ó ní extra thing ló máa ṣe. Mo mọ̀ pé àwọn tó send kinní yẹn gan, wọn ò understand nǹkan tó sọ yẹn, torí nígbà tí mo send ẹ̀ sẹ́lómi kò gbọ́, ó ní kí ló mí nǹkan kan. Èmi mo ṣẹ̀ wá explain ẹ̀ fún àwọn go understand, but mo mọ̀ọ́mọ̀ tú sílẹ̀ ń sìn. Mo mọ̀ pé a máa gbọ́ pé 45 to 65, libido obìnrin láti 45 àti ọkùnrin ti máa wálẹ̀. So ìwọ obìnrin, ìdí tó ń jù tẹ́lẹ̀ ó ń lé sí ni. Àwọn ringtone tó ń lò tẹ́lẹ̀, ó láti lé sí, ó láti wà wild, ó láti wà brutal. Tó bá jẹ́ Haúsá, wà lọ kọ́ bó ṣe ń ringtone ní èdè Haúsá. Tó bá ń do Haúsá, tó bá ń do Ìgbò, lọ kọ́ bó ṣe ń ringtone lédè Ìgbò. Ó mọ̀ pé ámù ni Ìgbò ń pe oko, ọ̀tù àbí ọ̀ṣù náà ń pe òbò. Àwọn Haúsá pe bùrá oko, wọ́n á pe dúrì òbò. Àwọn Ìjẹ̀bú náà wọ́n ní sweet language. Ìbàdàn náà, ó lè fi Ìbàdàn ṣe ringtone. Àwọn ringtone yẹn, òun ló máa keep ọkùnrin going, because ní age yẹn, ẹ má jẹ́ ká tàn yín, tó bá ti ń tó age tí refractory period bá ti ń increase, libido ọkùnrin ti ń decrease ni. So ẹ jẹ́ ìyẹn ni mo mú wá fún yín láàárọ̀ yìí, fún àwọn tó béèrè pé kí ni mo mean by ringtone. Ringtone yẹn máa stick sí wọn lórí ni. Ó dẹ̀ da ká ṣe ẹ a máa ṣe. Ẹ má gbàgbé o, matchmaking fún gbogbo àwọn obìnrin. Ẹ̀yin obìnrin tẹ́ bá ń wá companion nìkan ni kẹ́ pè mí lẹ́yìn. The other obìnrin, orí platform láti máa ṣe matchmaking. Ọkùnrin, ẹ lọ sórí sabarikolo.com. Ọkùnrin tí ò bá ti register sórí sabarikolo.com, tó bá pè mí, mi ò ní dáhùn. Ire o, ó dàbọ̀.